Ìwọ ọmọ Àbẹ̀bí, gbogbo ohun tí mo bá sọ lẹ́nìí pátá oníkárọ̀rọ̀ ọmọ kó máa jẹ́ tiẹ̀.
Inú bíbí mi ò fi jẹ́ mi rán ẹ̀dọ̀fù mi ò bẹ́ lọ́wẹ̀ adífáfúnláàróyè tó ṣàwo jóre lálùpọ̀n.
Ah, daddy. Ẹ má bọ́lẹ̀, ẹ tẹ má try láti bọ́lẹ̀ o. Ẹ bọ́lẹ̀ ń bọ̀, ọ̀dọ̀ ta lẹ̀ ń bọ̀? Délé kọ́ ni.
Ṣé wọ́n sọ pé ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù?
Eléyìí ti ba èmi lẹ́rù oko.
Torí mi mọ̀ yìí pé ojú tó ń pọ́n ṣe kì í ṣàkókò àpọ́nlá ni. Èmi mọ̀ pé ojú yìí ó máa là.
Mo ti sọ fún ẹ ní gbogbo èdè tó possible, but ó dàbí pé o ò understand me.
Bí àwọn kan wà tí mi tiẹ̀ fẹ́ kó fẹ́ rárá, nígbàkúgbà tó bá dàgbà, tó bá fẹ́ níyàwó, o ò gbọ́dọ̀ fẹ́ ìgèdè, ìròbò, ó yẹ sí àtàwọn ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan tí mo ti sọ fún ẹ.
Ká má parọ́ tó ara wa, Délé ló fa gbogbo nǹkan tó wà. Yes now, àwa wí fún ọmọ ẹni agbó. Báwo ni pọ́ńsẹ̀ ṣe máa advice ẹ or suggest ẹ? Wọ́n ní pé nǹkan tí ọmọdé bá jókòó sí àbí tó bá dúró, tó bá náwó, tó bá wò, ó lè má rí ibi tó àgbàlagbà bá jókòó sí, ó máa rí.
Bàbá tó bí ẹ lọ́mọ, he doesn't want to see you, he doesn't want to talk to you even on the phone. Wọ́n dẹ̀ bẹ́ mi sọ̀rọ̀, wọ́n ṣe dáadáa sí mi, wọ́n ń gbàdúrà fún mi.
Àwọn ọba má ti kí mi pẹ̀lẹ́. Ọba má ti kí mi pẹ̀lẹ́.